Jẹ́jẹ́ sí alákàn ò ṣe jíjẹ o, kò ṣe jíjẹ lókun o, kó má má pariwo.
Bàbá oko sóòtú ti dé.
B A L O G D U U Happy birthday to you.
Ṣọ́ọ̀ṣì.
Babaláwo máa pa mí mo lórí èmi ò lo ògùn o. Babaláwo máa pa mí mo lórí èmi ò lo ògùn o. Babaláwo máa pa mí mo lórí o, èmi ò lo ògùn o. Babaláwo máa pa mí mo lórí èmi ò lo ògùn o. Orí ló ń dúgbò fún gbọ̀nmú mi. Aláwo orí làbáwò pàtó sọmọ lórúkọ. Làákàyè ọmọ ẹ̀dá ló ń gbìyànjú. Orí tí mo bí tó ń bẹ̀sẹ̀ rè bàbá oko. Orí ni mo níṣẹ́ fíhù ló gbé mi dé Èkó yìí Òkúnlé. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ọba ìlàyé. Orí ló ní í ṣe ọmọ Bọ́lájí. Ọmọ amúṣọ gbọ̀ngàn orí hùn mi o. Ọ̀nkú láti mi o. Olórí ìtàǹpà pátápátá ò mọ̀ máa bá ẹ dúpẹ́ lọ́wọ́ orí. Orí ó fi yẹ ọ̀sà òòjọ́kúnlé táwọn èèyàn ń rí tán mọ̀ pé lágbájá ló ń bọ̀ yóò kúnlé.
Ọ̀rọ̀ Yorùbá, ọ̀rọ̀ Yorùbá, àṣà Yorùbá, ẹni tó bá jọ ọmọ Yorùbá gidi, tá a bá gbé wò jẹjẹ sí àdàbí ọbẹ̀ o, ní ibi pẹlẹbẹ ni ó fi dúró. Kí Yorùbá tó pòwe, wà tí ronú jìnnà bàbá rábíà. Orí ló ń dùn orí ló ń dúró fún gbọ̀n mú mi. Ọ̀rọ̀ Yorùbá, orí làbàbọ̀ ọ̀ká tó bọ̀rìṣà, orí ẹni ìlàwúre. Èèyàn tí wọ́n sà sí láyé lásọ̀sì wọnú ara ẹ̀ lọ, ṣèborí ẹ̀ ló gbà bọ́dí o. Ẹni tí wọ́n ń torí ẹ̀rẹ́ lé ológun lójoojúmọ́ tọ́ni kókúkókú kọ̀ràn kókú ìṣẹ̀lẹ̀ ò sọra sí. Olórí mádàrí kan ní látọ̀run wálé ayé, ìyẹn ti dà kàndá o. Àkàndá Elédùmarè lẹni apapa tí ògùn ògùn kọ́. Orí ló ní í ṣe bàbá rábíà. Orí mi gbèjà fún mi jà o. Orí o, ẹlẹ́dàá mi gbèjà fún mi jà orí o. Orí mi gbèjà fún mi jà orí o. Ẹlẹ́dàá mi gbèjà fún mi jà orí o. Orí kan wọ ẹyin kan, ẹyin kan wọ orí kan. Orí kan wọ ẹyin kan, ẹyin kan wọ orí kan. Ìgbà kan mo rò pé èèyàn ló ń ṣe mí, àṣé èèyàn kọ́ rárá, orí mi ni. Ìgbà kan mo rò pé èèyàn ló ń ṣe mí, àṣé èèyàn kọ́, orí mi ni. Ìgbà kan mo rò pé mi ni mò ń ṣe ènìyàn, àṣé mi kọ́ rárá, orí wọn ni. Orí mi gbèjà fún mi jà o, orí o, ẹlẹ́dàá mi gbèjà fún mi jà orí o. Orí mi gbèjà fún mi kíákíá.
Orí o, ẹlẹ́dàá mi gbèjà fún mi jà. Orí o.
Orí kan òun ẹyin kan, ẹyin kan òun orí kan. Orí kan òun ẹyin kan ọ̀, ẹyin kan òun orí kan. Ọ̀pẹ̀bẹ̀ mo bá ẹ dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ ọba. Ẹ wà láwùjọ ẹni tó ń dààmú lọ́wọ́ orí. Búrọ́dà mi bẹ́ẹ̀ lómi ìbárí ọwọ́ yín ló máa ń wò. Aníṣàkàndá Elédùmarè ṣé bọ́n ṣe dání. Bàbá ọlọ́wọ́ kọ̀rọ̀dọ̀ àbó mọ̀ ọmọ ṣe bẹ́ẹ̀. Ọwọ́ ló máa kọ́ kọ́rànjú mọ́. A wá rí i pé bàbá ò yarọ àtijọ́ àti mú lóró bàbá oní bàbá dábìrùn. Abirùn àgbà. Rashidi máa wọlé mórí ẹ̀ tají. Ọmọ Èkó Rashidi mórí yín. Bẹ̀dá bá jí láyé. Bẹ̀dá bá jí láyé. Kó tó fẹsẹ̀ sọ́nà o. Kó tó.
Fẹsẹ̀ sọ́nà wò ó bá borí ẹ̀ wò kó bá ẹ ṣe.
Kó bá ẹ ṣe o, Kó bá ẹ ṣe o,
Bẹ̀dá bá jí láyé kó tó fẹsẹ̀ sọ́nà wò, kó tó fẹsẹ̀ sọ́nà wò, ó bá borí ẹ̀ wò kó bá ẹ ṣe. Orí mi gbèjà fún mi kíá, orí o, ẹlẹ́dàá mi gbèjà fún mi jà, orí o. Tájùdíìnì Bẹ́lítì. Bẹ́lítì ọmọ Balógun onítìrẹ ò fọ́nrán. Abíọ́dún ọmọ Adékúnlé ọmọ bàbá custom tí ó sì láyé mọ́. Èmi pẹ̀lú Bẹ́lítì a máa ti jọ wà ó lé lógójì ọdún. Ọlọ́run tó yin àjọ ń ṣe ni. Ọlọ́run tó yin restaurant àjọgbani. Kò tán síbẹ̀ Akẹ́lúgbàdé àjọgbani. Kò tán síbẹ̀ Gateway ló tẹ̀lé o àjọgbani. Nígbà tó ń kó wọn jáde mo ti kọrin. Nígbà tó ń ṣe ìṣílẹ̀ mo ti kọrin. Èní tún lọ́jọ́ ìbí yẹ Bẹ́lítì. Èní tún lọ́jọ́ ìbí yẹ Bẹ́lítì. Èdùmàrè dámọ̀ náà sí o Bẹ́lítì. Èdùmàrè dámọ̀ náà sí o Bẹ́lítì. Ẹ̀gbọ́n mi ni ọ̀rẹ́ mi ni. Ọmọ onítìrẹ òfin ọ̀ràn mo ṣe ṣe jẹ́jẹ́ lùbá. Ọmọ onítìrẹ mi Bẹ́lítì. Ọmọ Balógun dòdò dáwà àjọ wà papọ̀ ni. Ọkọ tí Bísáyọ̀ làwọn mi ọkọ ìgbà yìí lọ́la. Ọkọ tí ìgbà yìí lọ́la. Owó bàbá mẹ́ẹ̀ẹ́dà ọmọ Balógun bàbá tọ̀ ibú mi. Torí mi ló ṣe sọtọ̀ ibú ló ṣe sọ̀rọ̀ fíà. Ó fẹ́ fi jó ọ̀hún jó tán. Ó nílé nìdékúnlé o, ẹ̀jẹ̀ ń jójó mi.
Tajudeen mi ọkùnrin ogun. Tajudeen mi ọkọ̀ láwùn mi fi ṣàyọ̀ wáyé bá ọkọ̀ tí ìgbà yìí lọ́la mi àkọ́kẹ́. Olówó pọ̀hún, olówó pọ̀hún bèlìtì. Ilé ọmọ ní tirẹ̀ ọ̀fọ́ràn. Ọmọ ìyá olóbì ó ná mi lówó. Ẹgbẹ́ mi ilẹ̀ lágége. Gbogbo ìgbà tí bá ti dé London, ẹni tí máa kọ́kọ́ pè lórí aago Bèlìtì. Mo dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ ọba àbọ̀rẹ̀ bọ̀ láti kékeré. Ojú òtì mi nídìí iṣẹ́ orin, ojú òtì Tajudeen ní ibi náwó náwó. Tọrọwọ́ epo láyé bánilá ọ̀jì, ayé ìbánilá àwọ̀ ẹ̀jẹ̀, ẹni wọ́n bá rówó lọ́wọ́ ẹ̀ ni wọ́n ń súnmọ́. Oko tíṣu ẹ bá ń tà ládàá kó sí. Bẹ́lítì ọmọ aráyé ìbá fàgbẹ́ wéwèrè, ṣùgbọ́n iṣu tó ń tà ni ò ní jẹ́. Torí pé àgbẹ̀ ò yàtọ̀ sí wèrè. Èèyàn tó kú onílé tó lọ ń túlẹ̀ kìíní ká fi wé. Èèyàn tó lọ ń wulẹ̀ tó ń túlẹ̀ kíní ká fi wé o, ṣùgbọ́n tí ṣùgbọ́n ta Àlàó. Bẹ́lítì oníkàbámọ̀ kó ṣe wà ní London. Bàbá Mẹ́dí l'Amẹ́ríkà Bẹ́lítì. Bàbá Tọ́ìbù l'Amẹ́ríkà Bẹ́lítì. Ní Texas ló ń gbé. Ẹ̀gbọ́n mi ẹ̀ kì í Tajudeen Bẹ́lítì. Ẹ kí Tajudeen Bẹ́lítì. Àlàó ikọ́.
Àpèsè ọ̀la.
Àlàó ikọ́.
Àpèsè ọ̀la.
Èmi mọ̀ kọ́hún ebútú.
Àwa mọ̀ kọ́hún mi lálá.
Mo mọ̀ kọ́hún gidi.
Kọ́hún ní kọ́hún jẹ́, ọbẹ̀ la ó fi ṣe.
Ọ̀rọ̀ gbogbo wa lápapọ̀ kó má di kọ́hún kọ́hún. Ọgbọ́n òré ibì kan.
Ọgbọ́n pín àbí ọ̀nà.
Ọlọ́run lòun ò fẹ́ràn.
Ẹni ajẹ́ ní gbèsè, ìyẹn ò fódodo.
Òdodo ọ̀rọ̀ fini lọ́kàn balẹ̀ jùrọ̀ pípa lọ. Bẹ́lítì onáwó elégbè mi pátá. Ilẹ̀ Tajudeen ní Bẹ́lítì. Èèyàn lọ́kì bọ́ ìbẹ́lítì. Ọmọ Balógun ti ń jẹ́ Tajudeen Bèlìtì. Gbogbo Agége club. Wọ́n ní bá Tajudeen mi kí n bá dúpẹ́. Àwọn ọmọ ẹgbẹ́ mat. Gbogbo gentleman forum. Wọ́n ní bá Tajudeen dúpẹ́. Ó yá fẹ̀rẹ̀ bí ẹkùn fẹ̀rẹ̀. Ọ̀fẹ̀rẹ̀ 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 kúnlékúnlé fẹ̀rẹ̀ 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 bí ẹkùn ọ̀fẹ̀rẹ̀ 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 gẹ̀gẹ̀ ọ̀fẹ̀rẹ̀ nẹ́ṣàmà gbogbo Agége alága gbogbo Agége òde alága ti dé alága tó ń bọ̀ gbogbo Agége lẹ́ṣàmà ọ̀fẹ̀rẹ̀ ọ̀fẹ̀rẹ̀ glo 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 hòtẹ́líà hòtẹ́líà ọmọ Olùsànyà ọmọ Olùsànyà kúnlé kúnlé. Ẹ kúrò lọ́nà o Kúnlé ń bọ̀ ẹ kúrò lọ́nà Kúnlé ń bọ̀. Ẹ kúrò lọ́nà o Kúnlé ń bọ̀ ẹ kúrò lọ́nà ọmọ Olùsànyà ń bọ̀ o. Alága ìbílẹ̀ o lágége alága ìbílẹ̀ lágége. Local chairman local chairman Kúnlé èèyàn spíkà Ọbaṣá. Ọbẹ̀rẹ̀ gẹ́gẹ́ o èèyàn Rashidi Kájí èèyàn kábíyèsí alágége èèyàn Tajudeen àgbẹ̀dẹ èèyàn kábíyèsí o ọba tìkọlá adé ń bọ̀ o àbí. Ìwọ ló máa gbádéwọ̀ kọlá. Àwọn kọmíṣánná mi àyàn tayọ àyàn o àyàn o. Àyàn tayọ kọmíṣánná gbogbo wọn pátápátá ìtọ́jú àbíbù dáadáa. Ọ̀rẹ́ mi wà nítòsí o. Olówó nákò èèyàn mi bá rọra ó ní kò yí ẹ̀ṣọ́ Ìkòyí máa tẹ̀ tí ò rí kú sá bàbá láti o. Àwọn bàbá rábíà Aláò ṣẹ́fíù ikọ̀. Gbẹ̀rọ wa ní tó sì yọ ẹ̀jẹ̀ mi ní. Progressive Gentlemen Forum. Ẹgbẹ́ Sunday Ògúndípẹ̀. Humble ladies gbogbo ìmọ̀ kí Àtàgẹ́gẹ́ club. Àtọmọba Adémọ́lá Ọlálóko. Ọ̀pọ̀ Adéní kẹ́bẹ̀ bí ìbàbà Adéní Bèlìtì ní kí yín.
Mo kí Rashidi ọkùnrin ogun. Kájí awotọmọ Èkó. Mo kí Kàmọ́rù mi bàtà. Mo kí Sùràjù wọ lọ́wọ́ bọ́tì. Àwọn ọmọ ìdèkẹ́ wádìí ultimate ọba bàbá. Àyìndé àgbáńkọ́ ó wà lé o. Àyìndé àgbáńkọ́. Ọmọ ojúṣe àgbọ́lá o. Olórí ọmọọba níjẹ̀bú òde ńkọ́. Ọ̀kọ̀tọ̀ mọ́rọ́pò ńkọ́. Máyégún ńkọ́ o. Máyégún ńkọ́ o. Sùrájù ọ̀gá wa ńkọ́. Kó má gbóná wòwòwò kó má tutù wòwò bí ẹ̀ bá ná o kó rí rúmùrúmù bí ẹ̀ mọ́ òyìnbó. Kó má gbóná wòwòwò kó má tutù wòwò kó rí rúmùrúmù. Gbogbo nání nání ẹ má yán nínà o. Ẹ má nẹni ọba ẹ má dìtẹ̀ máyégún.
Ẹ má ṣọ̀tẹ̀ máyégún, ọmọ ojú ṣàgbọ́lá níjẹ̀bú òde.
Ọlásùnkàn mi ní bàbá Ìsàbẹ́là. Àní gbogbo nání nání ẹ máa ṣọ́ nínà o. Ẹ ò gbọ́dọ̀ nẹ́ni ọba ẹ má dìtẹ̀ máyégún ẹ má fẹ̀tẹ̀ máyégún ẹ má ṣọ̀tẹ̀ máyégún ọmọ ojú ṣàgbọ́lá o.
Níjẹ̀bú òde.
Ọlásùnkàn mi ní Ìsàbẹ́là. Ọlásùnkàn mi ní.
Ọ̀pọ̀lọpọ̀.
Ìgbà tí mo rí Sùràjù tí mo rí bàbá bàtà erin bọ́lá mi yẹn kú kalẹ̀ akọkùn ọgọ́ta. Erin bọ́lá mi akọkùn kọkùn kọ̀pá ọkùnrin ogun. Ẹ̀gbọ́n mi kú kalẹ̀ ọmọ bàbá wá sí mi Fúlàní alówó lé kájí ọgbọ́ta ló jọ ṣé Lárúbáwá ló jọ àbí Fúlàní. Alówó lémi núrù mi ò ní dákájí lóhùn. Ẹni bá rí bó ṣe ránṣọ gbogbo ìtẹ̀wà lágbo ẹgbọ́n ta ló jọ ṣé Fúlàní ní àbí Lárúbáwá. Àwọn pípù yẹn nìyẹn ẹwà ta láti o ẹwà àtàlà àwọn pípù yẹn nìyẹn.
Gbàgbé àlówó ńlẹ̀. Ẹwà àtàlántì o. Àwọn bíbù yẹn nìyẹn, ọgbọ́n tí ó ṣe gbàgbé àlówó ńlẹ̀. Nurudini, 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 Nurudini.
Alówó lé.
Nurudini, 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 Nurudini.
Alówó lé.
Èèyàn òṣùpá ìnájà lẹ́yìn ìràwọ̀.
Ẹni ẹlẹ́ni kó má má ṣe é ṣe. Ògo òṣùpá yóò ṣe fọwọ́ bò. Ògo òṣùpá yóò ṣe fọwọ́ bò.
Ìràwọ̀ ẹ̀ka àjí Haúsá.
Kò ní wálẹ̀ lójijì.
Wọ́n ní gbogbo bẹ̀yẹn ò ṣiṣẹ́. Ẹ bá mi ká lọ. Ẹ bá mi ká lọ sí mọ́ṣáláṣí alájà. Ká ló forí àtìlù dábìrà. Lè Rashidi ọmọ káàdì Haúsá. Rashidi mo dé o.
Òde o.
Bèlìsí mo dé.
Òde o.
Balógun mo dé sí ẹ lọ́rùn o.
Ajá Hausa ò mọ dé sí ẹ lọ́rùn.
Ẹ̀gbọ́n mi ń bẹ nítòsí ọmọ Akínyẹlé. Gbẹ̀ǹró wà nítòsí ẹ̀jẹ̀ mi ní. Ọmọ ìyá olóbì ń bẹ nítòsí. Èèyàn kábíyèsí ọba lípẹ́dé adé apẹ́ lórí. Ẹ̀sìn mi rédí ìrókò mo fẹ́rẹ̀ bàtẹ́ fi. Ó ní ẹ̀sìn mi rédí ìrókò mo fẹ́rẹ̀ bàtẹ́ fi. Mo fẹ́ délé kọ́ ikú Adéṣínà mi. Ọkọ ya ní wúrà o, ẹ̀jẹ̀ ta làwọn adé ikọ́. Ọmọ ìyá lẹ́wà Ìbàdàn mi o, ọ̀run ẹ̀rẹ́. Akaṣọ Mùtíwù ọmọ bàbá Rábíà. Ìyá lẹ́wà bàtà ìfìrẹ́lẹ̀ o, ọ̀run ẹ̀rẹ́. Ànàgómi ṣínà, ànàgómi ṣínà. Ìgbà tí mo kọ́kọ́ mọ̀ ṣínà ọ̀tọ̀ kọrúkọ ẹ̀. Wọ́n kọrúkọ ẹ̀ wọ́n ní kí n gbà nínú rẹ́kọ̀dù mo ní kò ìkú. Ìgbà tí mo wá mọ̀ ṣínà ọ̀tájọ́ mọ́ra dáadáa. Mo wá mọ̀ pé èdè ànàgó ni wọ́n fi sorúkọ ẹ̀ kọ̀ ikú ló ń jẹ́. Ọmọ ànàgó ní kú tọ́nu. Ọmọ ànàgó ní ìbá tẹ́fín ìdí ìrọ̀gò connection wọn mọ dáadáa ni. Ẹni tí ó rí mi tó ń fowó ránṣẹ́ sí mi kọ̀ ikú ọkùnrin ni. Adésínà mi ọkùnrin ogun ẹ̀jẹ̀ ti ṣẹ̀fíù mi. Àjànàkú tí wọ́n kò lọ́rùn méjì ìṣòyìn ibi erin bá yọjú sí. Ibẹ̀ lérin lọ́kọ̀ ikú kò lólórin méjì àfi bàbá oko. Ṣeré ṣeré kọ́ ikú ṣeré ṣeré o ìwọ láyé ẹ̀kọ́ kò ṣeré láyé ṣe.
Wọ́n lóye yìí dẹ̀kan.
Bóyá ṣayé ṣe.
Kọ̀íkù aṣáájú bẹ́ẹ̀lẹ̀ wọn ò fi ẹ́ jẹ. Oyè balógun bẹ nílẹ̀ wọn ò fi ẹ́ jẹ. Ọ̀tún bẹ́ẹ̀bẹ́ wọn ò fi ẹ́ jẹ. Jágùnà bẹ́ẹ̀bẹ́ wọn ò fi ẹ́ jẹ. Wọ́n rí jagun mọ́lúlẹ̀ wọn ò fi ẹ́ jẹ. Òsì ọba ló ń bọ̀ wọn ò fi ẹ́ jẹ. Ìṣẹ́rí wa wò ṣùṣù. Ọba wa bí wa wò ṣùṣù o. Bàbá Ìdírísù wa wò ṣùṣù. Gbogbo ìṣẹ́rí wọ́n wá wò ṣùṣù wọ́n bí ẹ̀jẹ̀ táyé ṣe o. Wọ́n mọ̀ pé wọ́n ló dẹ̀kan kò yà ṣeré. Ṣeré ṣeré.
Ṣeré ṣeré o, ìwọ lóye yìí dẹ̀kan, kò yá sáyé ṣe.
Olùkọ́ ti ṣe ó ṣe dáadáa. Àrẹ̀sà ti ṣe ó ṣe eré kọ̀íkù. Àsìkò ti yẹ o, orí ipò ń sọ̀wá o, àárín mọ́ nílò ó ti ń ṣe eré.
Ṣeré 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 o, ìwọ lóye yìí dẹ̀kan, kò yá táyé ṣe.
Ọlọ́run ló fi ìfẹ́ ẹ̀dá sọ́mọ́ àdàmọ̀ nínú. Kò sí ohun tá a lè ṣe láyé tójú tọ́lọ́wọ́n ọba lọ ìbára bíá. Ẹni tí mi ò pé lórí aago tí mi ò tiẹ̀ rí lóṣù mẹ́jọ lóṣù mẹ́fà tí máa kàn déédéé déédéé rí Aláàjì tó máa sẹ́ẹ̀dì mi lówó. Ó yẹ ká ti mọ̀ pé onítọ̀hún Ọlọ́run ló rán sí mi. Ìbáṣebi tọmọ ìkàbá wà wọn ní kí ló dé tó ń sẹ́ẹ̀dì owó alálàwọ̀ tí lóògùn fún ni. Ọmọ ya ẹlẹ́wà nígbà tẹ̀mí. Ọ̀túnba táyé ṣe gbogbo ìtorí. Gbogbo sẹ́rí ló fi ẹjọ́ òye. Ọba wàhábì ló fi ẹjọ́ òye. Bàbá Ìdírísù ló fi ẹjọ́ òye. Bàbá Princess ló fi ẹjọ́ òye. Gbẹ̀yàn kan bá fẹ́ ṣe pátí, a tún fún mi lówó ní kí ló ń kọrin fún. A tún wá bẹ̀rẹ̀, a tún wá náwó. Òun ló jẹ́ nkọrin fáwọn Agége club. Ló jẹ́ ìpẹ́ ti tàwọn Agége club. Ló jẹ́ kájọ máa ṣọ̀rẹ́ gbogbo Agége club pátápátá. Ọmọọba òró òyìnbó ọdún wa mọ̀rọ̀ pọ́npọ̀rọ̀ bàbá arábíà o. Òkú ilé dé kábíyèsí o. Ọmọ bàrà fẹ́ làjíbóyè. Ọmọ Jíbóyè yọba èyí tó dọ́lọ́gbé níjọ́sí. Ó yá Tajudeen ní smart. Tajudeen ní math, accountant math. Tajudeen ní math, accountant math. Distributor of síléètì. Ọmọ Aláàjì ìmọ̀ àti òsì láyé mọ́ babakú babakú. Ọmọ Aláàjì ìmọ̀ àti òsì láyé mọ́ babakú babakú. Gbogbo nínú Agége club pẹ̀sì olóyè mi. Ọjì gbogbo yìí mọ̀ kí. Dájú nínú mi àtọmọjíbóyè òyìnbó Agége. Tájú ọmọ Tìjání pẹ̀sí olóyè lágége o. Ọmọọba Jamiu ọmọ Jíbóyè board of trustee. Ààrẹ Mọ̀nsúrù ṣó ẹ̀ kọ́ńkọ́.
Pẹ́sì yóò lóye ààrẹ Barrister Ṣọlá ọmọ ní Mọ́ṣáhùn ilé olẹ́gà lẹ́gbẹ́ Sọfíà Bọ́lárìnwá Àránsí ọlá sẹ́kẹ́tìrì Ọ̀túnba Wálé Wálé Fágbùyì BOT Alájà Ìlara Saki kókó nínú Agége club Ọ̀nàrẹ́bù Ṣífù Olúwọlé nílọ lóbọ̀ òun kọ́ ọ̀gá ńlá Olúmídé mi ìpayẹ́ o Ọ̀túnba Wálé Yẹmi tàn ọmọ ẹ̀jìnà Ọmọtọ̀ṣọ́ Ìkòyí Akíìmù Ìkòyí Yẹmi tàn máa gbọ́ ọmọ Mọ́tòṣọ́ ó ṣe mọ́ dúpẹ́ kókó nínú Agége club Ẹ̀dá Smart Alonge ex officio Engineer Michael Ọlátúnjí Alhaji Saidi Bákàrẹ̀ Sídọ̀ òyìnbó ní fọ́níṣọ̀ ara wọn ní bíúdà Akeem Alao Ọ̀túnba Adébóyè Ọládẹ̀jọ Àtàlájì Kẹ́hìndé o Subaru Kẹ́sìkò mi o Ọ̀túnba Kòíkù Adéṣínà. Bí mo ṣe káwọn àkókò wọn mo ní kò yẹ ìṣòwò lọ́wọ́ clearing tó bá dé náà kò bá mi ká làǹdó. Báńkì Salihu mi dáadáa ẹ̀yẹ ńkọ́ lámẹ́sì ńkọ́ Ọlọ́run fọ̀run kẹsàndà tó kú báńkà Bíọ́dún àbúrò wẹ́yẹ. Mo tún padà sórí Progressive Gentleman Forum, Gentleman Forum lágége ẹgbẹ́ Sunday Ògúndìpẹ̀ mẹ́yọ́ Musibawu Ọlátúnjẹ MS Deputy mẹ́yọ́ Ibrahim mi Hasan mi o Emeritus Sarawani Adégbẹ́nró Sódìjọ Sẹ́kẹ́ Lẹ́kànlẹ́kàn Mọ̀déṣínà Treasurer àlẹ́gbẹ́ Lukumanu Adénẹ́kàn ara wa ní Ṣẹ́gun Ṣẹ́gẹ̀ Ọlákúnlé Káyọ̀dé Ọlábọ̀sípò àti Tajudeen Aṣubi owó Àtàlájì Akíìmù Akíìmù owó Tajudeen Ìbálògùn Sunday Ìdòwú ńkọ́ àti Túndétúndé ọmọ Akínọ́lá àti Sílé Balógun Wàsíù Olúsànyà ara wọn ni o. Progressive gentleman. Gbogbo ẹgbẹ́ Rumble Ladies, ẹ̀yin náà mo kí yín àti gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́ tó wà níbí, gbogbo yín ẹ ṣe. Èrò tó bá lọ sóhun dó ẹ kí bọ́sẹ̀ dé fún mi. Ẹ wá bí lẹ́gbẹ́lẹ́gbẹ́, ẹgbẹ́ tó wà bí láǹkì òjòwú ní kájí Committee of Gentlemen. Ẹ bá ń kíjọ yìí o, òyìnbó yẹn lè po. Ọmọ wọn ló ń do ẹ̀dí ìjọ yìí. Owó màmá ṣẹ́gun. Joy baby, bẹ́ẹ̀ bá fẹ́ ra àdìsù, ẹ fẹ́ ra pẹntiró. Ọ̀nà kan òun ọjà ló mẹ́lẹ́pọ̀ tó ń ta bàtà o. Àti jẹ́ iṣẹ́ ni àṣà lè jalè. Gbogbo minus ẹ lọ rí Joy. Bẹ́ẹ̀ bá fẹ́ ra kẹ́míkà ẹ pé Joy lórí aago. Òǹdó ẹ̀gì. Àwọn làwọn mi dọ́kọ̀ owó bàbá ṣẹ́bíẹ́. Òní fojú sunkún ọmọ. Ọlọ́run má fi náà ọmọ jọ̀wẹ́ àǹtí Joy.
Ojoojúmọ́ nínú ẹ̀ ń dùn. Bíjọ́ ìbá ti jí o, nǹkan jáyé ẹ̀ kì í ronú. Ọlọ́wọ́n bá onígbérònú bá ẹ lè díjọ́ yìí. Èèyàn màmá mẹ́ta òyìnbó elépo. Èèyàn Bọ́láńlé ìyàwó wa mú tó ń bẹ ní Canada. Bọ́láńlé bèbí ọmọge ọmọ bàbá Rábíà ọ̀bà nímọ̀dé ọmọ mọ̀dé ìdẹ́ra wọn. Ọmọ Àkànjí Aminu ayáta Àkànjí Aminu tí ò sí láyé mọ́ Bọ́láńlé. Joy baby yo, sweet come baby. Joy baby tó fojú jẹkùn kò fi mẹ́ràn jẹ o, ó fojú jẹkùn kò fi mẹ́ràn jẹ. Joy baby tó fojú jẹkùn kò fi mẹ́ràn jẹ. Joy baby tó fojú jẹkùn kò fi mẹ́ràn jẹ. Ẹ má bá wí ẹ má bá jà ọmọ kẹjọ. Ẹ má bá wí ẹ má bá jà.
Ọmọge Joy.
Ẹ má bá wí ẹ má bá jà.
Ọmọge Joy.
Ẹ má bá wí ẹ má bá jà.
Ọmọge Joy.
Owó dọ̀wọ́ èlépò.
Ọmọge Joy.
Owó èlépò.
Ọmọge Joy.
Èèyàn kájí Ràṣídì.
Ọmọge Joy.
Èèyàn kájí Ràṣídì.
Ọmọge Joy.
Èèyàn sísá nílùú Canada.
Ọmọge Joy.
Nílùú Canada.
Ọmọge Joy.
Ọmọ Ṣẹ́gun nílùú Canada.
Ọmọge Joy.
Ọlọ́mọge jọ.
Ọlọ́mọge Joy.
Èèyàn ìyá mẹ́ta.
Ọlọ́mọge Joy.
Ìyá mẹ́ta elépo.
Ọlọ́mọge Joy.
Joy baby yo, sweet come baby. Èèyàn Ṣẹ́gun eyín yo.
Sweetie come baby.
Ọmọge, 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 ọmọge. Joy baby fọ̀tá ṣe fàárí àwọn kẹ̀. Ọmọ wọn ló ń do ẹ̀kí àwọn kẹ̀. Wọn ò tó bẹ́ẹ̀ nígboro. Wọn ò tó bẹ́ẹ̀ nígboro. Joy baby o, sweet come baby. Owó dowó elépo, sisi Joy o. Elépo.
Sisi Joy.
Elépo.
Sisi Joy.
Òyìnbó elépo.
Sisi Joy.
Òyìnbó elépo.
Sisi Joy.
Owó elépo máa ló ná. Owó elépo ò lè tán. Jọyọ̀ lọ́nà méjì lọ́jọ́ owó elépo.
Fojú bọ́ńpì wọ̀ mọ́mọ́. Ẹ má fojú bọ́ńpì wọ̀ mọ́mọ́ o.
Ondo ẹbí ò ṣe mọ́ dúpẹ́ dúpẹ́. Joy baby.
Sisi kan baby.
Ẹgbà gbòmìnira o. Ìgbà ayé Èlíṣà bí òpin ìtàn sọ fún wa pé ibi tí mo bá dé nìyẹn o. Mi ò gbọ́dọ̀ máa pìtàn ìgbà lójú Àwórì. Torí tí bá bá tàn ẹ̀gbà débì kan, Àwórì ìyá ni mo parọ́. Bí n bá fẹ́ kọ́mọ lọ́tà, mo máa ń sọ fún wọn pé àfikún tí yọjú àjẹ́ ọlọ́tà á nírọ́, ó ló yọjú ẹ̀gbà, ìyẹn dẹ̀ nírọ́, ó yọjú àjẹ́, ìyẹn lóòótọ́.
Ọmọ lọ́tà odò, ọmọ aró dẹdẹ wọ́ mi. Àfikọ́ tí yọjú àjẹ́. Nígbà yẹn, àjẹ́ ń dà wọ́n láàmú nígboro Ọ̀tà. Wọ́n bá ránṣẹ́ sí Kútọ́nù, wọ́n bá lọ pa àwọn aláti ń gà. Àwọn aláti ń gà wọ́n bá wá sọ́tà. Àwọn yẹn náà wá ń fi ìkó tí yọjú àjẹ́ o. Ìyẹn náà wá ń kọ́ ọmọ lọ́tà wípé àfikó tí yọjú àjẹ́, àfipọ̀npọ̀dọ̀ yọjú kẹ́tù. Ṣé rọ̀ mo pa ní ọba ìsìbà? Ìgànmọ́dé ọmọ fèlèjà. Èèyàn tàlàwó Ṣẹ́fíù lílódé Àbíbù. Olùwà Àbíbù kò ṣe. Ọbaṣá ò sọ pé òun fẹ́ ṣe gómìnà. Àwa la fi síwájú Ọlọ́run Àlàó wípé kó wá ṣe gómìnà. Bàbá ọlọ́tí Ọlọ́run gbà bẹ́ẹ̀ kọ́báṣá ó ṣe gómìnà. Owó òdìdí ni wọ́n ná nítorí Ọbaṣá. Owó ńlá ni wọ́n ná nítorí Ọbaṣá. Bàbá ọlọ́tí ná mi lówó. Amẹ́ríkánà ọlọ́tí Fatai ó náwó mi jẹ́jẹ́ sí. Ó yá ọmọ gègé.
Ọmọ gègé.
Aláya màmá lálẹ́ yóò ṣeun. Ọmọ Jímọ̀, ọmọ spíkà, ọmọ spíkà, ọmọ Jímọ̀, wálé Jímì Jímọ̀, ọ́nìjẹ́, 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 ọ́nìjímọ̀, ọ́nìjẹ́, ọ́nìjímọ̀, ọ́nìjẹ́. Òde fún mi lọ́kadà kan. Òde fún mi lọ́kadà kan. Ọ́nìjẹ́ wọ́n ní kí n má béèrè ọ̀kadà, wọ́n ní kí n béèrè mọ́tò. Gbogbo ẹ̀ agbára kan, agbára kan. Ó yá ọ́nìjẹ́rẹ́ o, ènìyàn gidi. Ó yá ọ́nìjẹ́rẹ́ o.
Ènìyàn mi.
Ọ́nìjẹ́rẹ́ o.
Ènìyàn mi.
Ọ́nì ọ́nì ọ́nìjẹ́rẹ́ o.
Ènìyàn mi.
Ọ́nì ọ́nì ọ́nìjẹ́rẹ́ o.
Ènìyàn mi.
Ọ́nìjẹ́rẹ́ o.
Ènìyàn mi.
Ṣọ́ọ̀dì fowó sí mi lápò. Ọmọ spíkà. Oníjẹ́ ọmọ spíkà. Eléyìí àwọ̀ mi ni.
Àwọ̀ Àlàó Adé.
Àbúrò Gbẹ̀nró. Àbúrò Broadway. Dégbèrò. Àbúrò Broadway. Dégbèrò. Àwọn bàbá onígbà.
Broadway.
Ọ̀nìjẹ́ o, ọ̀nìjẹ́, ọ̀tá ẹ̀ máa yọ̀ ẹ́ bí kẹ̀kẹ́ ẹ̀ máa yọ̀. Ọ̀nìjẹ́ bẹ́ẹ̀ ṣì yóò ní dání ká má má tún kù rárá. Ó sì máa tẹ́sí náà kún o. Ọ̀nàrẹ́bù gbogbo Agége ó máa kẹ́sí náà ó dẹ̀ máa gùn ó máa dépò tó wùn wẹ́ ọ̀nìjẹ́. Àwọn tó ń pè lólérè ní jọ́jọ́ sí.
Àti dúpẹ́ Ọlọ́run ò kò lè sí wa lójú.
Àwọn ọmọ tí wọ́n tọrọ pàdé irúdìgbà ní jọ́jọ́ sí.
Àwọn nìyẹn
Wọn ò kúkú tó wà lọ́jọ́ òní o. Núrù ẹni pé ẹ ló lè sọ fún wájà lè gbẹ̀yìn ni. Ràfíàtù wo náwó, Kàfílàtù wo ọmọge, ẹ náwó fún mi Kàfílà o. Kàfí ṣéǹjìrìn ẹsẹ̀ rẹ, sọ fún kó ṣéǹjìrìn ẹsẹ̀ rẹ. Ìgbà tí kì í ṣe pé kò sówó, ọmọ Amẹ́ríkà Kàfílà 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 Sàlákù àwọn kọ́. Ọmọ Ìdè Rashidi Lukumọ́nà Ládẹjọ́ ńkọ́. Onílù Àyìndé mi Rashidi. Mèrèǹgè. Kẹ́hìndé ńkọ́. Mèrèǹgè. Fàtáyò kò pé tí ń kọ́. Gbogbo wọn ní New Jersey l'Amẹ́ríkà. Humble lights, humble lights, humble lights friend.